Ọpẹ́ ni fún Ọlọ́run pé ó tún fún wa ní ààyè láti rí òní tí í ṣe Monday àkọ́kọ́, èyí tí í ṣe ọjọ́ kẹta nínú oṣù kẹrin ọdún 2023. Mo gbàdúrà pé Ọlọ́run àánú yóò fi àánú rẹ̀ àti ojú rere rẹ̀ bá wa rìnrìn àjò oṣù kẹrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run alágbára, ìwọ lọba tó ní ohun gbogbo ní ìkáwọ́, kò sóhunkóhun tí a ní tí a ò rí gbà látòkè wá. Olúwa, gbàdúrà bí a ṣe ń lọ sínú ọ̀rọ̀ rẹ, fún wa ní òye ọ̀rọ̀ náà, sì fún wa ní agbára láti lè ṣe èyí tí ó tọ́ ní ojú rẹ, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbéyẹ̀wò láàárọ̀ yìí, ará nínú ilé, ó ní a fi òróró yan Jésù ní Bẹ́tánì. A fi òróró yan Jésù ní Bẹ́tánì. Ibi kíkà wa ni a rí nínú ìhìnrere ti Máàkù orí 14, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 3. Nígbà tí ó sì wà ní Bẹ́tánì ní ilé Símónì adẹ́tẹ̀, bí ó ti jókòó ní oúnjẹ, obìnrin kan tí ó ní àrùbá alabasta òróró ìkunra náńdì iyebíye, ó wá, ó sì fọ́ àrùbá náà, ó sì ń dà á sí i ní orí. Àwọn kan sì wà tí inú wọn ru nínú ara wọn, wọ́n sì wí pé, nítorí kí ni a ṣe ń fi òróró ìkunra yìí ṣòfò? A bá sì ta òróró ìkunra yìí ju ìwọ̀n 300 owó idẹ lọ, a bá sì fi fún àwọn tálákà. Wọ́n sì ń kùn sí i. Ṣùgbọ́n Jésù wí pé, ẹ jọ̀wọ́ rẹ̀ sí i, èéṣe tí ẹ̀yin fi ń bá a wí? Iṣẹ́ rere ni ó ṣe sí mi lára. Nígbà gbogbo ni ẹ̀yin ṣáà ní tálákà pẹ̀lú yín, ẹ̀yin lè máa ṣoore fún wọn nígbàkúgbà ni ẹ̀yin ń fẹ́, ṣùgbọ́n èmi ni ẹ̀yin kò ní nígbà gbogbo. Ó ṣe èyí tí ó ṣe, ó wá síwájú mi láti fi òróró kun ara mi fún sísìnkú mi. Lóòótọ́ ni mo wí fún yín, níbikíbi tí a ó gbé wàásù ìhìnrere yìí ní gbogbo ayé, níbẹ̀ pẹ̀lú ni a ó sì ròyìn èyí tí obìnrin yìí ṣe láti fi ṣe ìrántí rẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Fífi òróró yan Jésù ní Bẹ́tánì kọ́ wa ní fífinúfídọ̀ ṣe ìfifúnni bí Ẹ̀mí Mímọ́ bá ṣe ń darí wa. Jésù ti sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tẹ́lẹ̀ pé a ó fi òun hàn, wọ́n ó mú òun, wọn yóò dá òun lẹ́bi, wọn yóò sì kan òun mọ́ igi àgbélébùú. Nígbà àjọyọ̀ ọdún ìrékọjá àti ti ọdún àìwúkàrà, Jésù mọ̀ pé nítorí òun ti ikú rẹ̀ ni arábìnrin yìí ṣe fi òróró iyebíye kun ara rẹ̀. Ó ṣe é sí i láti rántí ìrúbọ tó ju gbogbo ìrúbọ lọ tí Jésù yóò ṣe fún ẹ̀ṣẹ̀ aráyé. Dídà òróró olóòórùn dídùn iyebíye sí Jésù lára ni àwọn ẹlòmíì rí gẹ́gẹ́ bí ìfi ohun iyebíye ṣòfò. Ṣùgbọ́n Jésù kò dá arábìnrin yìí lẹ́bi rárá. Ẹ̀kọ́ ńlá lèyí jẹ́ fún wa, ará nínú ilé, wípé ohun gbogbo tí Ọlọ́run ti fi ta wá lọ́rẹ, a gbọ́dọ̀ kọ́ bí a ti ń fi ohun ìní wa bọ̀wọ̀ fún Ọlọ́run. Arábìnrin yìí ó mọṣẹ́ iyebíye tí Jésù wá ṣe ló fi da òróró yìí sí ní ara. Iṣẹ́ tí Jésù wá ṣe fún wa, iṣẹ́ tó tóbi jù ni, iṣẹ́ ìràpadà ọkàn wa ni, iṣẹ́ ìbùkún wa nínú ayé yìí àti nínú ayérayé ni. So ohunkóhun tí Ọlọ́run bá fi fún wa, a gbọ́dọ̀ rí bí ìgbà tó yẹ kó pọ̀ jù láti fi fún Ọlọ́run. Arábìnrin ó ṣe eléyìí fún Jésù, a sì rántí rẹ̀. Jésù gan sọ wípé níbikíbi tí ìhìnrere yóò dé, a ó máa rántí arábìnrin fún ohun tí ó ṣe. Kí ni ohun tí ó wà lọ́wọ́ rẹ tó ò lè fi sílẹ̀? Ọlọ́run ló ní. A gbọ́dọ̀ gbàgbé pé òfìfo la wá sínú ayé yìí. Nígbà tí ọlọ́jọ́ bá dé, a ní mú nǹkan kan lọ.
Owó rẹ ní báǹkì, nílé ìfowópamọ́, kí ló fẹ́ fi ṣe nígbà tí ò bá fi sin Ọlọ́run? Fi owó rẹ bọ̀wọ̀ fún Ọlọ́run. Bó tilẹ̀ jẹ́ pé kò sí káàṣì níta, síbẹ̀ o lè ṣe transfer fún ìdàgbàsókè ìjọ Ọlọ́run, fún ìmúgbòòrò iṣẹ́ Olúwa níbikíbi tí o bá wà. Fún ohun ìní rẹ fi bọ̀wọ̀ fún Ọlọ́run. O ní ẹ̀bùn kan nínú ayé rẹ, ó lè má jẹ́ owó. O ní ẹ̀bùn kan, lo ẹ̀bùn náà fún ìgbélékè ìjọ Ọlọ́run. Bí o bá ṣe gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run rí, o sì ní lọ lọ́wọ́ òfo. Bí oṣù yìí ṣe bẹ̀rẹ̀ ní titun, kí ni àwọn nǹkan tí Ọlọ́run fi lé ọ lọ́wọ́? Fi bọ̀wọ̀ fún Ọlọ́run. Nígbà tí o bá ṣe bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ni Ọlọ́run yóò fi dá ọ lọ́lá. Ìdámẹ́wàá rẹ ńkọ́? Ǹjẹ́ ò ń san bí? Ọrẹ rẹ ńkọ́? Ǹjẹ́ ò ń san bí? Ṣé ohun gbogbo èyí nítorí pé èrè ńlá ń bẹ fún ẹni tó bá fi ohun tí ó ní fi gbé iṣẹ́ Olúwa ga. Mo dẹ̀ gbàdúrà pé bí o ṣe ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run olùbùkún yóò bùkún rẹ, yóò sì bùkún iṣẹ́ ọwọ́ rẹ. Ohun tí ó tóbi jù tí o lè fi fún Ọlọ́run òun ni ọkàn rẹ. Tí o bá fi ọkàn rẹ fún Ọlọ́run, kò sóhunkóhun tó máa tóbi jù fún ọ láti fi fún Ọlọ́run. Jọ̀wọ́ ayé rẹ fún Jésù lónìí, o ò dẹ̀ ní kábàámọ̀. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ tí ẹ fi bọ́ wa lówùúrọ̀ yìí. Olúwa, mo gbàdúrà fún gbogbo ọkàn tí wọ́n ń jọ̀wọ́ ayé wọn fún ọ. Olúwa, jọ̀ọ́ gba ọkàn wọn là. Bí wọ́n ṣe ń lo owó wọn, ẹ̀bùn wọn àti gbogbo àlùmọ́ọ́nì tí ẹ ti fi ta wọ́n lọ́rẹ fún iṣẹ́ ìtẹ̀síwájú ìhìnrere ní Dáọ́sìsì Ọ̀ṣun àti níbi gbogbo, èrè tó wà nínú rẹ̀, Olúwa, jẹ́ kó jẹ́ ìpín gbogbo wa. Ràn wá lọ́wọ́, Olúwa, kí a lè fi ohun ìní wa bọ̀wọ̀ fún ọ níbi gbogbo. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ará nínú ilé, gbìyànjú láti fi fọ́nrán ìránṣẹ́ sí gbogbo ènìyàn ní YouTube ní, ní Facebook ní àti níbi gbogbo tí o ní àǹfààní rẹ̀. Tí o bá ń ṣe báyìí, ara títọ̀kálẹ̀ ìyìn rere òun náà ní. Gbìyànjú láti ṣe bẹ́ẹ̀ lónìí, Olúwa yóò sì bùkún rẹ. Bí o ṣe ń lọ lónìí, òní lọ́jọ́ ajé, wàá rájé jẹun. O ò ní tọrọ kó o tó jẹun. Àwọn ìbùkún tí Ọlọ́run ti pèsè fún ọ nínú oṣù kẹrin yóò jẹ́ ìpín rẹ àti ìdílé rẹ. Bẹ́ẹ̀ ni yóò rí. Lọ kí o sì ṣe rere.